Ọ̀dọ́ ìwòye o, ẹ rọra o. Ẹni máa dàgbà láyé, àgbà bí àgbà gbé gbà o, ohun tọmọdé gàrún sí tí òbí o. Agbára jókòó wà mí kedere, ìwà ọ̀dọ́ wò yóò lè jò. Tọ́hún ṣùgbọ́n ọ, lẹ́yìn ṣùgbọ́n ọ, wọn kì í jẹ́ kán gbáyé pẹ́. Bákan bá sọ pé ọ̀nà rẹ̀ ọ́, kọ́mọdé gbà bẹ̀ láì wẹ̀yìn o, tó bá gbà tí fojú iná rí. Abá wọn láyé ní ẹ̀yin ọmọdé wòyí o, ẹ rọra. Ẹni má dàgbà láyé. Àgbà bí àgbà gbé gbà o, ohun tọmọdé gàrún sí tí òbí o. Àgbà jókòó wà mí kedere. Ẹ̀yin ọmọdé ìwà ọ̀dọ́ wòyí o lè jò. Tọ́hún ṣùgbọ́n ọ, lẹ́yìn ṣùgbọ́n ọ, wọn kì í jẹ́ kán gbáyé pẹ́. Ṣe bẹ́ẹ̀ ń rí ìwà wọn bó ṣe ń ṣayédógún, ṣe bó yẹ kán farabalẹ̀ ni. Ẹ wá wọ ọmọ náà tí wọ́n náà lọ, ìwọ ọmọ ní mọ̀mọ́ ṣòkìgbẹ́ o, kọ́mọdé ní ìrẹ̀lẹ̀ kó bọ̀wọ̀ fàgbà ọ, èèyàn fi ń gbá ẹ pẹ́. Ṣe bẹ́ẹ̀.
Owó, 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 owó! Ah, ó ti náà ṣe náà. 150 lásán náà. Ah! Lé burúkú ohun tí mo gbé ní ìsìn ìṣẹ̀kúṣẹ̀ lólúwẹ̀ fi sọwọ́ máa ṣèrò 150 ń sọ ní ₦100.
Hello, ẹ kúlé o. Ẹ kúlé. Níkẹ́. Níkẹ́. What's going on? Níkẹ́. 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 What's going on? Níkẹ́.
Daddy, àwa ni, àwa la drug wọn.
Tẹ bá béèrè reason tàbí ṣe, àwa náà máa rí nǹkan sọ sá.
Ẹ dájú dé máa tó 4 days kan tó jí wọ́n ṣe wà yẹn. Àwọn máa fi lé nìyàn lára.
Ah, kí ni gbogbo orí burúkú yìí náà? Aṣọ mi kọ́ ló wà lẹ́lẹ́ yìí. Ah! Mo gbé. Mo gbé, mo gbé, mo dáre. Ah! Mo dá ogun aṣọ mi sílẹ̀ lẹ̀. Ẹ́? Ah! Ọlọ́run bá mi kó wèrè orí burúkú nínú ilé yìí náà. Ṣé dá ogun aṣọ mi lẹ̀ báyìí? Ìyanu! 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 Ìyanu!
Ìyanu, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ẹ jókòó. Ṣèbí ìyàwó lóye burúkú, ìyàwó àgàn tí daddy wa fẹ́ ni. Mo dẹ̀ fẹ́ fọṣọ, pé ní pé kí n má fọṣọ bí tí mo ti fẹ́ fọṣọ nìyẹn. Mo dẹ̀ tún ní pé kí n tẹ̀ tún try kí n shift ara mi ò kí n sún sẹ́gbẹ̀ẹ́. Bóyá mú àwọn aṣọ yẹn bẹ̀rẹ̀ sí ní fling ẹ̀ dànù nìyẹn.
So olófin gbogbo aṣọ mi dànù.
Ọlọ́run, mo sọ pé àwọn tó bá fi lè try ẹ̀ pẹ̀lú mi, mi máa nà yín pa ni. Mo sọ pé mi máa nà ó, bóyá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi nígbà tí ìdíyẹ tó bá bó ṣe nà mí. Tó bá yẹ kó ìgbà tí lù mí, tó bá yẹ kó ìgbà. Ẹ má bá mi tí sọ̀rọ̀ mi sọ̀rọ̀ mi tí sọ̀rọ̀ mi sọ̀rọ̀ mi. Ẹ má lọ jà ẹ má lọ jà ẹ torí olórí burúkú mi màmá tó fi gbá mi. Ó fún mi bẹ́ẹ̀ tí ẹ.
Ṣe ibi tọ́rọ̀ dé dúró yìí, ibi tọ́rọ̀ dé dúró yìí. Kàn méjì tó wà lọ́wọ́ mi, ilé tó bá ti mú bẹ̀ òun la máa tẹ̀lé o. De má sì mú o. Orí mi ẹlẹ́dàá mi sì mí lọ, orí mi ẹlẹ́dàá mi sì mí lọ, kò mú. Ilé tó bá wọ ẹ̀ ń bẹ̀.
Owó òjòrò nìyẹn, mi ò lè gbẹ̀mí náà máa mú tèmi tó bá ti mú títì.
Ṣùgbọ́n òun lẹ̀gbọ́n wa, òun kọ́ ni first born ni. Bóyá mú ètò bá wọ ìjà.
Ah, múlẹ̀. Múlẹ̀.
Mélòó yìí?
Ah, ilé tó mú yóò dáa o, ikú ló mú.
Ẹ mi ìfẹ́ mú mélòó yìí o, mi ò fẹ́ kú o.
Sórí ilé tó mú yìí, oorun ló mú, òun mú ikú, oorun la máa lò fún torí ìwọ ni oníkó mú. Tó bó ṣe wáyé, a máa lo oògùn oorun fún ni. Mo wá sùn bí i ọjọ́ 5 sí ọjọ́ 7, ọjọ́ 7, ọjọ́ 7. Tó wá rọ́jọ́ keje yẹ, tó wá máa jí, ẹ̀gbẹ́ ló máa fi jí. Wá fẹ́ kó padà straight bó ṣe jí lẹ́gbẹ̀ẹ́, àtún dá padà. Tó bá dá padà yẹ, á wá lo, báwo mo ṣe lò fún lecturer yẹn gbà rán, á lò bí oṣù kan. But lecturer kan sẹ̀ mí gbà kan nígbà tí mo wà ní school. Ó dẹ̀ like mi tẹ́lẹ̀, ó máa rán mi iṣẹ́, máa ń tẹ̀lé kiri. Bó ṣe gbé bottle water fún mi jọ́ kó ti mú inú ẹ̀. Mo dẹ̀ tí ń wo bí máa ṣe mú, mo dẹ̀ ti ra kíní sápò, mo ti máa ń sọ. Mo ṣe fi díẹ̀ sínú ẹ̀ nìyẹn. Má jẹ́ n parọ́ fún ẹ, odidi oṣù kan ló lò.
Ẹ wo ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tẹ̀sẹ̀ kàtìkàtì ní jàre, kí ni gbogbo rubbish yẹn? Ah ah, ẹ wá, ẹ wá, ẹ wá, èmi ò sí nínú tó nìyẹn o. Ẹ dẹ̀ ń pé 5 days, 7 days, bẹ́ẹ̀ ni pé ilẹ̀ ń pé 5 hours. Mi ò like ẹ o. Ẹ jẹ́ ká rọra ṣe díẹ̀ díẹ̀. Ẹ ṣe ẹ ti dájú jù ó ti I don't like it. Please, ẹ Wálé, if na joke, make we stop am. I no like am.
This one no be joke o.
Ẹ wẹ wẹ wẹ, oorun ọjọ́, ẹ dẹ̀ ń pọ ọjọ́ bẹ́ẹ̀ ni pé hours lẹ̀ ń pè, oorun 5 hours ti tó o. 5 hours náà ti tó wá ń jẹ bọ́tà máa jẹ.
No, 7 days.
Tó bá lọ́jọ́ kejì ká tún drug ẹ, èmi ò like ológun. Tó bá lọ gba bẹ̀kún kọ́, ikú tẹ́ ní ẹ̀ mò ń náà ló máa later land sí.
Ìyanu ti tó.
Don't tell me kí n ní sùúrù, ẹ yẹ kí n sọ tòótọ́ ọ̀rọ̀. Ah ah, ẹ wo, 5 hours ti wà okay. 5 hours náà máa fi ṣe nǹkan tá a fẹ́ ṣe, máa fi gbáwó lọ́wọ́ dáadáa, máa fi ṣe everything tá a fẹ́ ṣe now. Ah, I don't like it o, mi ò wà in support o.
Ẹ ṣé bí o ṣe jẹun nínú ilé ìṣó tẹ́ ẹ lọ́rùn ni? 7 days ti wà okay.
Ṣé bó ṣe ń tọrọ owó kiri ẹ ló dáa? Bó ṣe ń tọrọ owó kiri ẹ ló dáa? À ń wọ́nà solution tá a máa ṣe máa rí owó tá a máa náwó fúnra wa. Owó ò fẹ́ ká ṣe òun sọ pé kìíní jẹjẹjẹ.
Ẹ wò, kò sí wàhálà, majority carries the vote. N ti gbọ́ èmi gbọ́dọ̀ bọ̀, okay.
Bọ̀ Wálé, báwo la ṣe fẹ́ rà á sìn?
Bí o lè kéèyàn kan lọ rà, kéèyàn lọ rà wá.
Ẹ máa lọ rà. Bọ̀ mi ní fún.
Èmi máa fún wọn.
Wọ́n máa fún wọn.
Èmi máa fún wọn.
Kò sí wàhálà, èmi náà dẹ̀ ti débi tó máa sùn sí.
Ẹni má dàgbà láyé.
Kódà màá tún jókòó tì
Àgbà bí àgbà gbé gbà ó, ohun tọmọdé gàùn sí tí òbí o. Agbára jókòó àmì kedere.
Ẹ wọ, ẹ kúrò bẹ́ẹ̀.
Láti gbà pé èmi tó tẹ̀lé.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ,
Ó sì ọ̀run wá máa lọ yàrá ẹ̀.
Mo lọ yàrá
Wọ́n máa lọ.
Wọn kì í jẹ́ kán.
Ṣé wọ́n la lo oògùn oorun fún mi?
Ẹ fẹ́ pààyàn sí mi lọ́rùn ni. Ẹ drug ìyàwó mi.
Daddy, when is our mom coming back?
Ìyanu, about that, mommy is not coming back anytime soon. Let's leave here, please.
Ẹ dùn náà. Ṣé mi wá wọ́ ga ò báyìí?
Láíláí ṣé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tí n bá tún sọ bẹ́ẹ̀, tí n tún tún sọ, tí n tún tún sọ, jọ kí ni Dáúdà ẹ fẹ́ dà títí? Ṣé mi mo lé ìyá yín kúrò ni? Ìyá yín ló yẹ kẹ́ lọ fi kọ́ra mọ́ta. Èmi kọ́ mo lé ìyá yín kúrò níbí. Kò ń ṣèmi nínú ilé ọkọ mi lè bá máa ní lára. Ṣó ti gbọ́?
Níkẹ́ máa tuntun sọ nílé ayé ẹ̀, má pè ìyá mi sí mọ́. Kò lè dùn mí fún ẹ, òkú níyà tó lè fi yan gan ta, ó ṣe nílé búyá mi.
Títí, èmi ló lanu gbàgà tó larúkọ mọ́ lórí.
Jọ, kí ni kí n pè ẹ́ o?
Èmi ló bóyá ẹ̀ sìn títí tí n bá gbá ẹ mú, títí tí n bá bú ẹ mọ́bi tó wà yẹn, ilẹ̀ máa ga jù ẹ lọ́sìn. Tí n bá mú ọwọ́ mi tí n bá fi gbé ìgbádùn fún ẹ.
Mẹ́tẹ̀lẹ́ ò tó bẹ́ẹ̀. Wàá gbẹ́ta létí, wàá gbá àǹtí mi létí. Wọ́n bí mẹ́tẹ̀lẹ́ dá. Wàá gbá etí ẹ̀gbọ́n mi. Wọ́n ti bí ẹkú tó ti bá wọ̀ ẹ́, wàá rò pé tẹ́lẹ̀ àkọlù ọ ni.
Well play. Ẹ fẹ́ dáwọ́ jọ pọ̀nà ya yín àbí? Ibi tẹ́ ẹ wá gọ̀ sí rèé o. Ṣé ti gbàgbé pé nílẹ̀ Yorùbá, ìyàwó bàbá ẹni, ìyá ẹni ló ń ṣe? Ẹ fẹ́ dáwọ́ jọ nà mí àbí? Irọ́ lẹ pa. Ẹ fẹ́ lé mi kúrò ní ọkọ mi ni. Èmi wá bí láti wá jókòó ni. Ẹ̀yin lẹ máa lọ lílọ lílọ ní kẹ́yìn bọ̀ ibọ̀ yìí, ẹ̀yin lẹ máa lọ fún mi.
Kò yí ẹni, ó ti gbàgbé.
Pé kí ni?
Ó ti gbàgbé pé ọmọ Yorùbá tàtà ni wá. Sórí nílẹ̀ Yorùbá, obìnrin tó bá fẹ́ wọnú ilé, tó bá bá obìnrin ilé, ọmọ tó bá bánu ilé, tó bá jẹ́ obìnrin, wọ́n máa ń pè ní ìdí ìlẹ̀kẹ̀ tàbí ìyá ọkọ mi. Tó bá jẹ́ pọ́kùnrin ló bánu ilé, wọ́n máa ní bàbá ọkọ mi. Sórí àwọn abọ́ṣe wa, ó yẹ kó máa respect wa ni. O tí wàá mú kankan jẹ́ kó jẹ́ kó yẹ kí n là kó yẹ dáadáa, kó lè tètè mọ ibi tó ń lọ. Sórí bí ilé èdè tóbi tó, àwa la máa jogún ẹ̀ láti torí ilé bàbá títí wa ni. Wọ́n fẹ́ ẹ̀rọ wa bíbá ni. Ó máa padà fi lélẹ̀ fún wa ni.
Irọ́ lẹ Irọ́ lẹ
Ilé bàbá wa làwa wà.
Ó máa padà kúrò lẹ́yìn
pa. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má jọ yẹ rẹ́dí àsọ̀rọ̀ má gbèsè. Ẹ ní kí n máa pè yín láǹtí àbíkílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìdí ìlẹ̀kẹ̀. Òun ní ìdí eyín afẹ́.
Bàbá ọkọ mi, bàbá ọkọ mi.
Ẹ ẹgbẹ́rẹ́ tó wà nílé ńkọ́? Kí lè òun fẹ́ kí n pè òun? Ẹ wò, ṣe deserve respect lọ́wọ́ mi ni? Ẹ deserve respect torí àtijọ́ tí mo ti dénú lẹ́yìn lẹ́tí fìtìnà ti ara yín. Ẹ dẹ̀ mọ̀ pé mo ṣe sisi o. Mo ṣe sisi kí n tó wọnú ilé ẹ̀kọ́ ni. Ẹ fẹ́ gbọ́, tí ẹ bá mọ ibi tí mo dàgbà sí. Èmi Adéníkẹ́yìn, tí ẹ bá yìí méjèèjì bá mọ ibi tí mo dàgbà sí, ẹ ti kó kúrò lé fún mi. Ẹ wá gbọ́, tẹ́ bá lè pè mí ní àǹtí, torí mo rí i pé wọn kọ́ yín rárá, bó tẹ̀ jẹ́ pé yín ní ẹgbẹ̀kọ́ mi fẹ́ mọ̀. Tẹ́ bá lè pè mí láti ẹ pè mí ní mọ́mì.
Àbí kò fẹ́ dá fún mọ́mì ni?
Ayé ìyá yín ló máa bàjẹ́ mi tó bá wà.
Má wọrí, àjẹ lójú.
Kí ló fẹ́ ṣe?
Sùúrù, wàá wà òkè ń sìn. Wàá wà òkè.
Bẹ́ẹ̀ tí yóò jáde.
Bó ṣe ń gbé wá ní tútù náà ń gbé ní gbígbóná.
Inú agbami ìyà ló ń wọ̀ lọ́sìn.
Wọ́n ti gbàgbé pé ìyàwó bàbá ẹni ìyá ẹni ni. Ta ló máa pè wọ́n ṣàkíyèsí o kàn ṣe jẹ́.
Wálé. Wálé.
What is it now? Daddy, kí ló ṣẹlẹ̀?
Ṣílẹ̀kùn yẹn.
Daddy, please, I'm sleeping and you also need some rest. Ẹ lọ sùn, ilẹ̀ ti ṣú, Daddy, ilẹ̀ ti ṣú.
Wálé, ṣé o wà òkè ṣá? Ṣé o wà òkè? Mo ní kó ṣílẹ̀kùn, sọ pé kémi lọ sùn. Wálé, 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 èyí tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ṣẹ̀ ló fi ń bù jẹ o. Èyí tí ajá fi ń bá ọmọ ẹ̀ṣẹ̀ ló fi ń bù jẹ.
Ẹni má dàgbà láyé, àgbà bí àgbà gbé gbà ó, ohun tọmọdé kàrún sí tí òbí o, agbára jókòó wà bí kedere, ìwà ọ̀dọ́ wò yóò lè jò tọ́hún ṣùgbọ́n ó ṣùgbọ́n ó wọn kì í jẹ́ kán gbáyé pẹ́.
Mo rí picture rẹ̀. Kámẹ́rà fóònù mi bad bíi tiẹ̀ lọ. Wọ́n ṣe you know.
Àgbà tó sọ̀rọ̀ làgùn apẹ̀kún ló ń sun dàrú.
Onírú style. No, I don't like it. Ah, it's cool now. Kí ló cool nínú ẹ̀?
Bàtà bá sọ pé ọ̀nà rẹ̀ kọ́mọdé gbà bẹ̀ láì wẹ̀yìn o.
Ọ̀gá o. Tẹ nǹkan tẹ́lẹ̀ wọ, this is ah slay mama.
Tó bá gbà tí fojú iná rí. Abá wọn láyé ní ẹ̀yin ọmọdé wòyí o. Ẹ̀rọ ẹni má dàgbà láyé. Àgbà bí àgbà gbé gbà ó. Ohun tọmọdé gàrún sí ti òbí o. Àgbà jókòó wà bí kedere. Ẹ̀yin ọmọdé wòyí o.
Ẹ daddy, a ti ń sùn.
Tọ́hún ṣùgbọ́n ó, ẹ̀yìn ṣùgbọ́n ó.
Ẹ̀yin náà ẹ lọ sùn.
Jẹ́ kán gbáyé pẹ́.
Bẹ́ẹ̀ rí wa wọn.
Wọ́n lọ bá ìyàwó
Bó ṣe ń ṣayédógún ṣe bó yẹ kán farabalẹ̀ ni. Ẹ wá wọ ọmọ náà tí wọ́n náà lọ. Ìwọ ọmọ ní kọ́mọ òbí o, kọ́mọdé ní ìrẹ̀lẹ̀.
Níkẹ́.
Sir.
Kájọ sọ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ ó ń da ọmọdé yìí láàmú, wọn ṣe bí ọmọdé. Ìwọ ò ṣe ṣe bí àgbàlagbà gan, by the way.
Kí n ṣe bí àgbà káwọn ọmọ ẹ máa gbá mi lójú. Kí n ṣe bí àgbàlagbà kí n gbé gbánulé káwọn ọmọ ẹni mi ò mọ̀ gbé. Kí n ṣe bí àgbàlagbà kí n gbé abọ́nulé káwọn ọmọ ẹni mi ò mọ̀ gbé. Kò sí nǹkan tí mo ṣe nínú ilé yìí tó tẹ́ àwọn ọmọ ẹ lọ́rùn. O ò dẹ̀ rí wọ́n lè fẹ́ mi.
But me understand it. Then ó ṣe rí wọn bí ọmọ ńgbà náà.
Akànní, ṣé o mọ nǹkan tó ń sọ rárá ṣá? Ó ti gbàgbé èjì mi ni. Ọdún mélòó ni mo gbà lọ́wọ́ Títí tó jẹ́ first born ẹ̀?
Alright. Rí wọn bí ọ̀rẹ́ ńgbà náà àbáwọn àbúrò ẹ̀.
Èmi ò lè lábúrò òṣì. Èmi ò lè lábúrò àbí ìpàbẹ. Èmi ò lè ní àbúrò tí ò ní respect. Tó kọ́kọ́ máa sọ̀rọ̀ ṣàràṣàrà sẹ́ni tó jù wọn lọ. Èmi ò lè lábúrò burúkú. Bọ́dẹ̀ ṣe wà yẹn nílé ọkọ tèmi lèmi wà. Fúnra wọn báyìí náà máa kẹ́rù wọn síta tí n bá bẹ̀rẹ̀ sí ní fìtìnà tiwọn. Wọ́n máa fi inú ilé ilé láàsì fún mi ni. Bí ìyá wọn ṣe rìn lọ, bẹ́ẹ̀ náà lọ́rùn ṣe máa rìn lọ.
Bọ̀ Níkẹ́, mi ò rò pé mo fijọ́ kan pè é jókòó báyìí kí n sọ̀rọ̀ yá ọmọ ilé ojú ẹ̀ rí.
Ó fijọ́ kan pè mí rí kò sọ̀rọ̀ wọn. Bó ẹ̀kọ́ ti fojú mímu wọn. Ìwà burúkú, ìwà òṣì, ìwà àìnílàákàyè, ìwà àìnírẹ̀spẹ̀tì títí tí ń wù yìí. Ìwà burúkú, ìwà játijàti títí ń wù yìí. Ṣé kò ti fi wọ̀n wá pé òwú tíyà gbọ̀n báyìí lọ́mọ wọn?
I see. I see. That's all right. That's all right.
Ń bo ló ń lọ báyìí, ń bo ló dà? Akànní. Akànní. Ó wù ẹ́ ló ń bọ̀ ká lọ sùn. Ìwọ ló mọ ibi tó ń lọ. Ó jẹ́ wọlé kó wá sùn. Bí ẹ ká panupọ̀ ká bọ́ wọn ọmọ wí. Tó bá ti yẹ wá wọlé wá sùn.
Ṣé ọ̀rọ̀?
Ẹ wò mí yóò.
Ó yó. Kí ló wá ń sọ fún mi fún? Tó bá ti jẹ́ eléyìí tó wà wájú ìtàn, wọnú kitchen kó lọ bù sí.
Ẹ tí wàá délé tán gbà yẹn.
Àǹtí, èmi náà mi ò yó, mi kàn fẹ́ sọ̀rọ̀ ni.
Thank God kò ti sọ ǹsìn tó bá ti jẹ nǹkan tó ń jẹ tán. Ìwọ náà wọ kitchen kó lọ bù sí. Lórí tí mo ṣe sè é.
Ẹ ṣé màmá, tètè jẹ́ sódà máa lọ bù sí ní kitchen kó tó parí.
Ibo ló ń jẹ́ sí ni?
Ọyàn.
Ọyàn.
Èmi kúrò ara tiẹ̀ ti gbá tèmi.
Àbí o.
Dájú mo ti rà láti.
Good.
Ẹ ṣé sà.
Food allowance ní nìyẹn. Mo fi pé ó yẹ kó lè tó ẹ̀yin méjèèjì. Tẹ́ bá wà prudent, tẹ́ ẹ̀ nànà kùnà, tẹ́ dẹ̀ ṣọmọ dáadáa, ó yẹ kó lè tó yín. Ẹ rántí pé mọ́mí yín ò sí nílé o. Ojú mi ò dẹ̀ tó bẹ́ẹ̀ yẹn. So kẹ́ má rìnrìn kùnrin, ẹ má bá wọn jáde lọ sí club o. Ẹ̀gbọ́n kan tí Yorùbá máa ń sọ, wọ́n ní ẹni abíire kí náà ní kò ń ṣe?
Kì í ríran.
Kì í rìn ro. That is it.
Ẹ má worry, Daddy. We are going to make you proud.
I'll be so glad if you make me proud.
Ẹ daddy, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ̀yin gan ẹ disappoint wa, so ẹ má worry.
Inú mi á dùn tẹ́ bá lè ṣe.
Àǹtí wọn, ẹ kú ìjókòó.
Yes, ma.
Ṣé wàá okay? Rọra gbé, má gbé sára o, because ọbẹ̀ ló wà nínú ìkànnì kí n sáré bá yín sè é. So tẹ bá délé, tẹ bá tí lè wọ́n mi, ẹ kàn gbé sínú fridge kó má bàjẹ́.
Yes, ma. Ẹ ṣé ma.
Ṣé ọmọdé ni wọ́n ni?
Mo kàn ní kí n sọ fún wọn.
Anyway, ìyá lára ọmọ ṣá.
Ẹ daddy, àwa ti fẹ́ máa lọ.
Yes, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín o. Spend prudently, ẹ má dẹ̀ rìnrìn kùnrin. Ṣé gbọ́? Báwo lẹ ṣe fẹ́ rí mọ́tò lọ báyìí?
Máa mú cab tá a bá dé ta.
Oh, cab. Oh, okay.
Cab báwo? Ẹ gbé wọn lọ náà.
Mọ̀ pé mi ní meeting pẹ̀lú Kọ́ládé láàárọ̀ yìí náà.
Oh, that's true. That's true. Ẹ kí.
Kémi lọ drop wọn.
Gẹ́gẹ́.
Thank you.
All right now. Okay. Love you girls.
Yeah, bye bye, daddy.
Àṣebọ́n ní Dẹ́gbẹ̀rún náà fẹ́ lọ sí house lẹ́ẹ̀kan sí. Ẹ kàn jẹ́ ó lọ. Ó máa pè é padà ṣùgbọ́n later ni màá pè é. Ah, sweetheart. Yóò ṣe òṣìbó sọ pé òun lọ sùn.
Mi ò rọrùn sùn jọ, ọ̀rọ̀ kan ló ń gbé mi nínú tí ò jẹ́ kí n rọrùn sùn.
Kí ni ìyẹn, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ tèmi àti àánú náà ni.
Ah, kí náà ṣe?
Wọn ò ṣe nǹkan kan. Àti pé tó má tiẹ̀ wá ṣẹ̀ mí, ṣé màá wá pé ẹ jókòó lálẹ́ yìí màá máa sọ fún ẹ? Rárá o, kò ń ṣe yẹn. Mo kàn rò pé wọ́n ní ìdààmójútó. Torí ọmọ tí bàbá àti ìyá tó ń pawọ́pọ̀ tán gan-an, wọ́n yàyàkuyà. Ká tó wá sọ pé àwọn tí bàbá wọn àti ìyá wọn ò ráyè mójútó wọn. So mo wá rò pé bóyá a lè jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ wa, ká lè ráyè mójútó wọn dáadáa. Àwa náà ṣáà mọ̀ pé ìyá wọn ò kí ń gbélé.
That was very thoughtful of you. Ó rò dáadáa. Actually, èmi náà ti ń rò, mo ń rò, but ṣùgbọ́n obìnrin ló nílé, mi ò mọ bí ṣe máa gbé síwájú ẹ̀ ni. But now that you've mentioned it yourself, I think we have to do something about it.
Okay.
We have to do something about it.
Thank you, my darling.
Thank you.
I love you too.
Àmọ́ àwọn nǹkan ṣe about it. We need to do something about it.
Thank you, darling.
Wálé, ṣé ọmọ ẹ̀kẹ́rẹ́ ṣì nìyí ni? Ṣé ọmọdé lè pera yín? Gbogbo yín lè ṣe dàgbà gọlọtọ̀ gọlọtọ̀ báyìí tí ẹ̀dẹ̀ àlejò dẹ̀ ń wá yín wá sínú ilé mi báyìí. Màá wọ nígbà mi báyìí, gbogbo ibẹ̀ ẹ máa kàn scatter gbogbo inú living room yín ni. Ok, epo ọ̀gẹ̀dẹ̀ lẹ́jù sílẹ̀ ń bẹ̀ yẹn, ká sọ pé kan ní ló lọ tẹ̀ mọ́lẹ̀ tó lọ kán lápá, ṣe sọ pé kí tó máa lọ mú hospital wá bí? Ẹ dá wọn. Ok, ká sọ pé mo lọ tẹ̀ mọ́lẹ̀ tí mo lọ la orí mọ́ ògiri, ẹ ní Ọlọ́run bá yín mú bàbá yín. I don't understand you.
Gbogbo bó ṣe ń bi wọ́n látàárọ̀, wọn ò ní lè sọ̀rọ̀. Àbí ta ló máa sọ pé òun fọbẹ̀ tó ní ìjẹ́sù nu wọn? Kò sí. Pàkúté dẹdẹ sílẹ̀ fàpàrọ̀ tèmi ni. Agílí ti yín báyìí ló máa mú. Ṣé wá rí yín bẹ́ẹ̀ ṣe tó yìí? Ẹ̀ tó nǹkan kan rárá. Ṣé wá rí o, igba eṣinṣin yín tó dènà dé ọwọ́ 1 minute báyìí ó ti bá tiẹ̀ lọ nìyẹn. Ẹ̀yin báwo?
Daddy, mo mọ̀ pé ẹ̀ ní sọ kankan. Tí bá pé ìyàwó yín yọ ìbọn sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni, you won't still say anything. This is unfair. Daddy, but kò rí báyìí tẹ́lẹ̀ o. Àwa lè kọ́kọ́ mọ̀ kẹ́ tó mọ àwọn kan tó kẹ́sẹ̀ òṣì wọnú lé.
Ṣe bẹ́ẹ̀ ń rí wa wọn bó ṣe ń ṣayédógún, ṣe bó yẹ kán farabalẹ̀ ni.
Ò ní sọ̀rọ̀ ni. Ṣé ò ní sọ̀rọ̀ ní akọni? Ṣé o gbọ́ nǹkan tó sọ ń sìn?
Ẹ wá wọ ọmọ náà tí wọ́n náà lọ.
Àwọn ọmọ olórí burúkú tó bí, ṣé o gbọ́ nǹkan tó sọ? Òfò dẹ̀ lẹ́ máa ṣe.
Ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ o, kọ́mọdé ní ìrẹ̀lẹ̀ tó bọ̀wọ̀ fàgbà èèyàn fi gbá ẹ pẹ́.
Òfò ẹ máa lọ tó bí àwọn wọ̀ ni. Kò ní dá fún yín. Ṣé bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín? Ṣé bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín? Àwọn tó ní yín, ó tẹ̀lé eléyìí tó ní yín, ó máa ní yín, máa yíra yín ké.
Ṣe bẹ́ẹ̀ rí wa wọn tó ń ṣayédógún.
Ẹ̀yin olórí burúkú ọmọ máa ṣàǹfààní olórí burúkú yìí. Mo bọ́ àbá yín, ẹ máa ṣòfò ni.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. A gbé ọ̀gá fìyìn fún ìwọ Ọlọ́run torí pé a lọ látàárọ̀, àtúndé, àtúríra wa láyọ̀ àtàlàáfíà. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Àwa ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wa. Ẹ̀ṣẹ̀ lérò ní wà níṣe, bàbá dáríjì wa. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá, ẹ̀ṣẹ̀ àìmọ́mọ̀dá, Olúwa dáríjì wa. Ọlọ́run ìyanu, à ń lọ sùn báyìí, máa bá wa lọ. Má jà tójú oorun dójú ikú, má jà ti bùsùn débi àìsàn, má jà ti pa àládé kò tó. Ọlọ́run ìyanu, gbogbo nǹkan ta ti ń rò lọ́kàn wa ní rere ta fẹ́ kó ṣẹ, Ọlọ́run ìyanu jẹ́ kó wá sí ìmúṣẹ tán, ká lè máa yìn ọ́. Ìgbà tá a bá máa jí lọ́la, ká fọpẹ́ àti ìyìn forúkọ mímọ́ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Praise the living Jesus.
Yeah, good night, everyone.
Night, night, Daddy.
No, ẹ kà sí ìbí ká tó sùn.
Àwọn ọmọ ilé ilé jẹ́ àwọn lọ́sùn wa.
I'm going to bed.
Dear, I want to ask you, is it possible for us to talk for like a few minutes?
Baby, even if you're going to take hours, I'm ready to listen to you. Is it not you? Come on, I'm listening.
Thank you.
That's why you're there. To talk to me.
Okay, ọ̀rọ̀ àwọn tèmi ni mo fẹ́ sọ. Mo kàn ń pé school wọn yẹn ó ti jìnnà jù sílé. Mo máa ń rí wọn gbà míì tán bá ti fẹ́ lọ school, wọ́n á tètè jí láàárọ̀, wọn kì í lè take time wọn torí distance. So mo wá wò pé ká kàn ra mọ́tò fún wọn, bí ó tiẹ̀ jẹ́ ẹyọ kan, kán máa pín lò, you know.
It's not a bad idea. Ìwọ nìyá wọn. Whatever decision tó bá ti make, I'm okay by it. You are their mother. So, èmi kàn ní pé, ah, a fẹ́ ṣe nǹkan báyìí o, iye báyìí ló kàn yín tẹ́ máa mú wá, I will support.
Thank you, darling.
That is why you are there for them.
Thank you.
Ṣé gbogbo tó fẹ́ sọ náà nìyẹn? Oh my God, come on, let's sleep.
Mo ní láti jẹ́ kí n bẹ̀ bọ̀. Àánú mo ti ṣe nǹkan tó dùn mọ́ mi nínú, jẹ́ kí n bọ̀.
Okay, all right. Do it, do it, do it.
Yeah.
Thank you. This.
And this.
And this.
Yes.
Tọ́lá ní kò mọ̀ pé early marriage leads to early divorce.
That's true. Tó bá rush wọ marriage, wàá dẹ̀ rush jáde.
Ṣùgbọ́n bí èmi tún wà wò pé mo ìwà tí mo bá rí ọkùnrin kan tó nífẹ̀ẹ́ mi, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́, tó dẹ̀ wà lórí ẹgbàgbé, a máa ṣe wedding.
Ẹ tí èèyàn bá tètè marry tó tètè bímọ, kó tó mọ̀ kó tó pé 50 years, àwọn máa ti kàwé tán, gbádùn ló kù.
Ìyẹn ló tún wá rí. Ó mọ̀ pé obìnrin tó mi bá tètè bímọ, ara ẹ̀ máa tètè smart, òun àtàwọn ọmọ ẹ̀ wọ́n máa dàbí ẹ̀gbọ́n àtàbúrò ni.
Àbọ̀ wáyé tó ṣe jẹ́ ká dúró dé àwọn Faridat tó dẹ̀ mọ̀ pé wọ́n wà interested nínú ọ̀rọ̀ tá à ń sọ.
Wo kò kún ṣe fault mi, mi ìfẹ́ dá mọ́mì dúró ni.
Oh, your mom?
No, she's not really my mom.
Then wish it to your aunt.
No, she's my stepmom. But ṣorí tá a bá wà pẹ̀lú wọn báyìí, mo máa ń gbàgbé pé àwọn kan ni mọ́mì mi ni because 4 o'clock tó máa lọ́ máa ti dúró dè mí lẹ́nu gate. Tí ó bá dẹ̀ ti di 10 minutes, tó bá lè kọjá 10 minutes báyìí, ah, wọ́n sọ̀rọ̀ ẹ̀ sọ fún mi pé 10 minutes làwọn fún mi kí n máa fi ṣeré pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Pẹ̀lẹ́ ẹ̀yin tẹ́ ní mọ́mì.
Ìwọ ló mọ̀. Pé mi jọ. Mommy,
How you doing?
Yeah, I'm fine.
Ó ga jù.
Meet my friend Titilayo.
Ẹ káàsán ma.
Wow, pretty lady. Ṣàlàáfíà.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa?
Yes, ma'am.
Ṣé school náà ó rọrùn?
Bẹ́ẹ̀ ma.
But ṣé kò sí pé à ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ o? Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, ẹ rọra máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ o.
Don't worry, Titi, I'll see tomorrow.
All right.
All right, bye-bye.
All right, ma'am.
Mo ti ní ọkọ yìí máa láìka Yorùbá fún mi, máa ń rí àti máa ń sọ máa ń sọ.
But that girl is not looking bad though.
Ibi lẹ́yìn jókòó sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ gbóúnjẹ inú kíchìnì.
Bẹ́ẹ̀ni, ẹ̀wà àti dòdò ló wà nù roster, kò dẹ̀ wù wá jẹ.
Kí lẹ wá fẹ́ jẹ o?
Ìyẹn ti ẹ̀ dá. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bá wa ṣe iṣu àti ẹyin. Ẹ make sure pé iṣu yẹn rọ̀ dáadáa. Kẹ̀dẹ̀ wá dín ẹyin tó wà òkè sí.
Ẹ kó rọ̀ dáadáa torí eyín mi.
Ìyẹn náà dá. Ṣé wá rí, tí wọ́n bá bí ẹ̀yin méjèèjì dá, tí wọ́n bá bí yín dá, ẹ má lọ gbóúnjẹ yín kẹ máa dúró de yam and egg. Ẹ fẹ́ gbọ́ oúnjẹ tó wà ní kíchìn yẹn, ráìsì ni o, gàrí ni o, iṣu àtẹyin tó wà ń bẹ̀ yẹn ni o, mi gbọ́dọ̀ rọwọ́ anybody ń bẹ̀. Ṣé ní nǹkan tó wà ní roster tẹ́fẹ́ jẹ yẹn, which is ẹ̀wà àti dòdò yẹn, òun ni kẹ́ lọ gbé kẹ́ lọ jẹ. Tí ẹ bá débi oúnjẹ yẹn, ilẹ̀ máa ga jù yín lọ. Tó bá ya yín tẹ́bí bá pa mọ́nàmọ́ná yín, ẹ lọ gbé ẹ lọ jẹ.
Ẹni má dàgbà láyé. Àgbà bí àgbà gbé gbà ó, ohun tọmọdé gàùn sí tí òbí o. Agbára jókòó wà bí kedere, ìwà ọ̀dọ́ wò yóò lè jù. Tọ́hún ṣùgbọ́n ọ, tẹ́yìn ṣùgbọ́n ọ, wọn kì í jẹ́ kán gbáyé pẹ́.
Olórí burúkú wo, ọmọ àbí ìpàdé wọn mú àdánù ọmọ òṣìwò ló lọ gbóúnjẹ tí mo ní kẹ́nìbọ̀dì má jẹ.
Títílayọ̀, ṣé daddy wa tan rédíò yàrá wọn sílẹ̀ nínú ilé láàárọ̀ kan tó jáde nínú ilé ni?
I wonder o, mi mọ̀ pé wọn náà gbọ́ pé rédíò ló ń sọ̀rọ̀.
Ìyálà ìyá yín ni rédíò sọ̀rọ̀ máa gbèsè. Ìyálà ìyá yín ni rédíò tó bá máa sọ̀rọ̀ tí ò ní rẹ́rìn fóun lẹ́sì. Ẹ̀yin ọmọ kọ́ ọmọ gẹ́tì jàtì.
Ìyá ẹ, ẹ̀gbọ́n ẹ, àbúrò ẹ àti wọ́n fúnra olórí burúkú ni yín ẹ̀ ní ṣàǹfààní.
Ìyálà ìyá ẹ tó rìn lọ tó yẹ pé màmá rìn lọ tó ní rí ibùjókòó bí wọn náà ṣe ní rí ibùjókòó, torí pé kí ni tó bá máa rí ibùjókòó àti ara yàrá ti máa mọ̀ ó lè rí ibùjókòó. Èmi ló mú ìyálà ìyá ẹ tó rìn lọ ló ń bá wí, kò ń ṣe èmi. Ẹ̀yin ọmọ olórí burúkú bá ṣàǹfààní yìí.
Ọ̀gá ẹgbẹ́ nu òṣì dànù, ẹ wọ wèrè ni. Jọ̀ọ́ ń torí ọlọ omi memory card ni. Ẹ̀yin náà dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ń da lóhùn. Ẹ̀yin ò mọ̀ pé daddy tan rédíò sílẹ̀ ni. Daddy tan rédíò sílẹ̀ ní kí lọ pa ajá tó ń gbóhùn gbó.
Ẹ gbà mí, wọ́n ń pa gbogbo ẹran tó níwò ìgbín tiẹ̀ náà yọjú, ìwọ náà ń bú mi dájúdájú ẹ̀ ń bú ìyá yín nìyẹn. Èmi ò wá ní gbarú ẹ̀ fún yín torí pé kí ni ọbẹ̀ tí baálé ilé kì í jẹ ni ìyáálé ilé ìgbọ́dọ̀ sí nǹkan tí bá ti sọ báyìí lábẹ́gẹ́ lólè yìí.
Ìyanu, Títílayọ̀, ṣe ń pàwọn olóyìnbó máa ní pé silent is better for a fool. Lóde mi kàn máa sọ fún yín gẹ́gẹ́ bí ọkùnrin tèmi o, ìmọ̀ ọ̀rọ̀ yín obìnrin máa ń pariwo mọ́ra yín, nǹkan tèmi máa sọ, tẹ̀lé mi, tẹ̀lé mi, ká sọ ìyá ìdí rédíò asọ̀rọ̀ máa.
Ìyá yín ni rédíò sọ̀rọ̀ máa gbèsè, ó ka yín lára ni, ẹ lè rí ní ọkọ gbé, ó lè rí ní ọkọ gbé.
Olórí ó máa má bù wá jẹ́ má lọ kúrò lè fún ẹ.
Mélòó ọmọ gbà lọ́wọ́ ẹ, mélòó ọmọ gbà lọ́wọ́ ẹ lè rí ní ọkọ, ó ṣá ẹ lẹ́ẹ̀kọ́ bàbá.
Àgbàyà àgbàyà. Wọ́n gan ló lè rí ilé ọkọ̀ gbòòrò kó tí ó ti rówó kan sí òrólá òrólá o fẹ́ máa débi tàyà tì. O ò lè rẹ́ni tí ì jẹ́ wọ́n fẹ́ kó o fine ó lè ṣe.
Little Sọrí, gbogbo àwọn sẹ́ẹ̀tì ẹ tẹ́ ẹ̀ kọ́ wà nílé mi, ẹ rí ẹbí o, àwọn kù òkè ògùn ní mo lọ inú ẹ̀ lọ́dọ̀ sí yín.
Àwọn sáìsì ẹ lélẹ̀. Òògùn ló lò fún bàbá wa má wọrí rédíò.
Gbogbo ọmọ oríṣiríṣi tẹ̀ fọwọ́ bàbá yìí lẹ pè ní. Èmi sì wà ń bí lọ, kò sí ọmọ tẹ̀lé kó wá síbí. Ẹ̀yin olórí burúkú ọmọ òṣì, poison ni màá fún yín. Ẹ gbá mi lọ́gàá.
That's stepmom for you.
Really? But mine is not like that too.
Yeah.
She's an angel.
Irọ́ ni wọ́n fẹ́ gbà yín ni. Wọ́n ṣe máa kọ́kọ́ behave pé wọ́n nice nìyẹn. Before you know it, they will change their bad characters. That is how my stepmom was. Wọ́n kọ́kọ́ ń pè mí láǹtì títí, wọ́n pe àbúrò mi ní bọ̀dà Wálé. Before you know, ó change ẹ̀ fún wa ni. Ó máa dé ìdí tó yẹ pé if you want to take anything from your dad, she has to poison your dad's mind towards you guys. Ọgbọ́n àti gba document mọ́ yín lọ́wọ́ ló ń wá. Tó bá ti gbà tán bá máa lé wa tàbúrò ẹ̀ jáde.
No. Stepmother tèmi, she's so calm, loving and caring.
Bọ́n ṣe máa ṣe nìyẹn. Èmi gan fi ilé ayé ní stepmom mi lára. Ẹ frustrate ẹ kó kẹ́rù ẹ̀ jáde. Wọn nice bọ́n ṣe máa ṣe nìyẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo ẹ̀ máa gbádùn mi.
Ó better, ó ṣe ń sọ̀rọ̀ ni. Àwọn òrìrì ẹlẹ́sẹ̀ òsì méjì. That's how they behave. Stupid people. Wọ́n máa fàyè ní step mom mi lára ni. Wọ́n gan gbà. Ẹ máa bú wọn, máa fún wọn ní attitude. Before you know, she will get tired and leave your house. Advice mo ní mo fún ẹ yẹn o.
Wow, I love this. Wò jẹ́ zoom ẹ̀.
Mo máa like ó fine ṣá.
Oh.
Bẹ́ẹ̀ mi ò like tó ṣe wọ̀ yẹn.
Màá try, kí ló ń ṣe bó sọ pé ó fine sí, màá try. Eh?
Kí ni eléyìí tó wọ̀ tó dàbí ìyá?
Ọ̀ ṣe bó sọ ń sìnkú like pé fine.
Ẹ mo like bó ṣe wọ̀ yẹn mi ò like.
Ó ga gan, ìgbádùn lẹ́wà.
Àǹtí ṣẹ́wà pa.
Mo wà okay. Mo ti ṣe oúnjẹ tán, mo dẹ̀ ti set dining. Mo wá ní pé kí n wá pè yín ká lọ jẹun.
Ọ̀yà. Kí ló ṣẹlẹ̀? Ṣògbọ́n pé wọ́n láwọn ti sún jẹ tán ká wá lọ jẹun ni.
Ẹ ṣé ti tiẹ̀ wá di ò gbọ́ pé rédíò ló ń sọ̀rọ̀. Let's go inside. Yínká.
Èmi, rédíò.
Ẹni má dàgbà láyé. Àgbà bí àgbà gbé gbà ó, ohun tọmọdé gàrún sí tí òbí o. Àgbà jókòó wà bí kedere. Ìwà ọ̀dọ́ wò yóò lè jù. Tọ́hún ṣùgbọ́n ọ, tẹ́yìn ṣùgbọ́n ọ, òun jẹ́ kán gbáyé pẹ́. Ṣe bẹ́ẹ̀ ń rí ìwà wọn bó ṣe ń ṣayé lógún, ṣe bó yẹ kán farabalẹ̀ ni. Ẹ wá wọ ọmọ náà tí ń wọ̀ ọ́nà lọ, ìwọ ọmọ ní mọ́mọ́ ṣòkìgbẹ́ o.
Ẹ kú lé o.
Kọ́mọdé ní ìrẹ̀lẹ̀ kó bọ̀wọ̀ fàgbà lèèyàn fi ń gbá ẹ pẹ́. Ṣé bẹ́ẹ̀ rí wá wọn tó ń ṣàyẹ̀dọ̀gùn ẹni má dàgbà láyé.
Ẹ kú lé o.
Ẹ dákun wá gbà bí
Kí ló ṣe ẹ́? Ṣé gbogbo igi tó bá wọnú lé níyàn máa ń kí ni? O tiẹ̀ wá mọjú ò mọ rárá.
Tọ́hún ṣùgbọ́n ó lẹ́yìn ṣùgbọ́n ó wọn kì í jẹ́ kán gbáyé pẹ́. Kọ́lọ́ má jẹ́ sọnù kí tó sọnù o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, ṣé ń rí gbẹ̀yìn o. Ẹni bá ṣàyè lẹ́sọ̀ o.
Kí ló dé? Kí ló dé náà? Kí ló ń pa ẹ́ lẹ́kún? Ló kí ni nǹkan náà tó fún ẹ ní ìbànújẹ́ tó ń gbomijé lójú ẹ? Tell me now.
Àwọn ọmọ ẹni o.
Àwọn ọmọ mi.
Mi mọ nǹkan tí mo ṣe fún wọn. Mi mọ nǹkan tí mo ṣe fún wọn. Ajá tó ti ń rìn ní tẹ́lẹ̀ tó ń jùrù, tó wá dájá tó rí ni tó ń gbó.
Ẹ kí ló ṣẹlẹ̀ gan-an?
Mi mọ nǹkan tí mo ṣe fún wọn. Bíbí jọ, bóyá o lè bá mi béèrè lọ́wọ́ wọn. Bóyá ó ní nǹkan tí mo ti ṣe fún wọn, bóyá tó bá béèrè bóyá ó máa sọ fún ẹ.
Kí ni nǹkan tó fẹ́ sọ pé o ṣe fáwọn?
Mi ò mọ̀. Tí n bá sọ oúnjẹ, wọn ò kí ń jẹ mọ́. Wọn ò tiẹ̀ kí ń kí mi mọ́. Tí mo tún wá pè wọ́n kí fúnra mi, wọ́n ní dá mi lóhùn. Ìwọ náà wò ẹni tí mò ń bọ̀ láti ta. Táànú ní pé kó wá gba báàgì lọ́wọ́ mi. Tó bá rí bí ẹ̀gbọ́n ẹ ṣe pariwo mọ́, tó bá rí bí ṣe pariwo mọ́, ó ti sú mi. Jọ̀ọ́, ó lè bá mi bẹ̀ wọ́n. Kó jẹ́ kí ìrẹ́pọ̀ kó padà sáàrin wa. Ilé aláyọ̀ nílé wa.
Ṣọ̀rẹ́, ilé aláyọ̀ tí ilé wa jẹ́ yẹn, ilé aláyọ̀ náà ló yìí máa máa jẹ́ lọ títí láéláé. Don't worry. Èmi á pè wọ́n, máa bá wọn sọ̀rọ̀, máa bi wọn kí làwọn náà rí lọ́bẹ̀ tán fi wà wọ́ọ̀rọ̀. They will tell me. Whatever it is, a máa rí wọ́ òdì yẹn bọ̀lẹ̀, okay? Máa bá wọn sọ̀rọ̀, wọn á dẹ̀ gbọ́. Táwọn ọmọ tá à ń sọ yìí, ọmọdé ni wọ́n. Kò sí bí ọrú ọgbọ́n tó lè wà lórí wọn tó lè tó ti wáyé. I will talk to them. Okay? Come on, come on. Okay? No, no, don't do that.
Ilé aláyọ̀ gbogbo wa kò má ní dìbànújẹ́. Ohun àrídùnnú gbogbo wa kò má ní di kíkan. Ẹ jẹ́ á máa fòye gbé ọ̀rọ̀ yóò ká máa wòye.
Tẹ́mi,
Yes, Daddy.
Àánú, kí ni nǹkan tí mọ́mí yìí ṣe fún yín tó fi di pé ẹ wá hate her that much?
Welcome, Daddy.
Eh? What has she done to you?
Mọ́mí wa.
Ẹ̀yin àti mọ́mí yìí.
Mo sì bá mọ́mí sọ̀rọ̀ lánàá, wọ́n náà wà ní Italy, páwọn àti ọ̀rẹ́ àwọn táwọn lọ ra nǹkan pé ó máa tó 3 months káwọn tó dé.
I am talking about your stepmother. Ah ah! Kí ló ṣe fún yín tí èpo ẹ̀gúsí ẹ fi di ohun àìjírí? Wọ́n àti wẹ́ pé all of a sudden ẹ kàn change sí ẹ̀ tí ẹ fẹ́ rí mí ẹ̀ látàn ẹ fẹ́ rí lárand.
Ẹ wò Daddy, wọn ṣe kọ́kọ́ fún wa, kò fẹ́ ní cordial relationship pẹ̀lú wọn mọ́ ni.
Ṣé wọ́n ní àṣẹ àwọn ni? As in, ṣé àṣẹ wọn ni? Because me understand.
Ẹ kí ló wá dé, kí ló fa irú ìwà tí ẹ ń wù sí? I mean, she's been very very nice.
Daddy, kò sí anything. A fẹ́ agbẹnusọ mọ́, a fẹ́ ní direct access pẹ̀lú yín. Ah, kó máa lọ.
Ẹ ní ìdẹ̀mọ̀. For God's sake, she's the only mother tó tún wà tó tún ṣe bí ìyá fún yín now.
Ah, Daddy. Ah, she's not our mother. Ah, àwọn kan ní mọ́mí wà yẹ́gbẹ́ mọ́ yẹmọ tó bí náà. Ah, Daddy, ẹ wò, ilé bàbá wa ní bíbá, ilé wa dẹ̀ ní bíbá. Tẹ́yìn bá jẹ̀fọ́, àwọn ò jẹ̀fọ́ ń tà wá. Tẹ́ bá jẹ̀fọ́, àwọn ò jẹ̀fọ́. Àwọn ọlọ́mọ kún lè fún wa.
Tẹ́mi! Tẹ́mi! Tẹ́mi!
Àánú ṣoṣoṣoṣoṣo.
I got to go, Daddy. Please count me out, okay?
You too.
Of course.
Double trouble and trouble
Ọlá ò tí ọkọ mi, ọkọ mi Àkànní, agúnlóyè bí òyìnbó, agúnlẹ́yinjú, ọmọ òṣùpá agbókè amọ̀yọ́, àmọ́ tí ara lè ń ṣe lóko. Kí ló wá dé? Wà wá fẹ́mi lẹ́sìn ní bedroom, wà wá sún pálọ̀ ń bí. Kódà kí ni mo ṣe?
Lẹ́kẹ̀, sórí nígbà kan ni gbogbo àwọn oríkì tó ń kì ló jẹ mí, kò jẹ mí mọ́ rárá, kò jẹ mí mọ́ rárá rárá rárá. And yàtọ̀ sí yẹn, kò sẹ́ẹ̀dá kan tó lè mọ́ kìbí ọlọ́mọ. O lè kì mí bí ìyá mi ṣe máa kì mí, kò possible. Ó ní mò ń sùn pálọ̀ wà nù yàrá ẹ̀, kí nìyẹn ní ṣe? Ṣèbí ilé mi náà mo ṣe ní gbogbo ẹ̀. Àní mi ò gbá tiẹ̀ mọ́ rárá, mi ì fẹ́ tiẹ̀ mọ́ rárá rárá tọ̀, nítorí pé ìfẹ́ ojú, ìfẹ́ ẹ̀tàn lásán ló ń bá mi lò. Ìfẹ́ tá a fàdí òde ní kọjá pé ká pa jẹ lókè, má máa lo statement ẹ̀ ń wájú mi mọ́ rárá rárá. Ò ń ṣe èèyàn.
Ọkọ mi Àkànní, ìfẹ́ ìṣètàn ni mo ní sí ẹ. Ìwọ ni dùnnú mi, ìwọ láyọ̀ mi, ìwọ ló wù mí kí n bá gbé títí ọjọ́ ayé mi. Mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Irúfẹ́ wo nìyẹn? Ojú mi báyìí mo dúró tó ń gbá ọmọ mi ṣépè lójú mi. Ṣé tó bá bàjẹ́ fáwọn ọmọdé wọ̀nyẹn, ṣé kò ní kọ́ mi ni? Ìwọ máa kẹ́rù sí o máa lọ nà. Oh yes, sọ pé dọ́kọ̀ mò ń bá ẹ sọ bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀rẹ̀ tó rò pé báyìí bí mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní làákàyè, mo dẹ̀ là á fún ẹ pé bó ṣe wà yìí, kò sí tó ń kó lè débẹ̀ láyé. Ìyá tó bí àti bàbá ẹ̀, wọn ò lè fi ẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́mọ tó máa bí kò lè kọ́ ẹ lẹ̀. Ṣùgbọ́n èmi lè wọlé kí n wò pé wàhálà tí mo ṣe lórí ọmọbìnrin ó ti tó wo, ó ti sú mi, kí n lè jẹ́ kí ṣe bẹ́ẹ̀ kí n lọ. Bákan náà ìwọ náà tó lè dé kó o pé ah, irọ́ ẹ̀gẹ̀gẹ̀ yín obìnrin kì í tẹ̀ pẹ́ sùn yín ká tó pajú pẹ́ sí nígbà tó bá ti bẹ̀ sí ẹ wo babalágbájá, ẹ má ẹ wo, ẹ má tẹ̀ lọ́wọ́ mi. N tó kù tó máa sọ fáwọn tó bá ń bẹ̀ sọ̀rọ̀ nìyẹn, ẹ lọ́nà yín nìyẹn. O ò nífẹ̀ẹ́ mi rárá, o ò nífẹ̀ẹ́ mi, o ò ní máa ṣépè fún àwọn ọmọ tí mo bí lójú ẹ̀mí mi, ó ti o.
Àkànní mi, inú ló bí mi ń jọ yẹn. Èpè tí mo ṣẹ́ kò dénú mi, ọ̀rọ̀ orí àwọn lásán lásán ni.
Then you watch your tongue. Àwọn olóyìnbó wọn ní self control is girl of life. Kí ló mú ẹ tó lè watch tongue ẹ tí ló bá bí ẹ? Wàá ṣọ́ ahọ́n ẹ tí ẹni tí tó ń kó lè máa ṣe ẹ láyé àbí kó ń tí tó lè máa bá anybody sọ, wàá ṣọ́ tongue ẹ báyìí. So okay, suppose tó kọ́ nǹkan bá bẹ̀ sí fa wàhálà kan gbá nílé mẹ́rin àbí níta, kó wá sọ fẹ́ ni pé wàá dẹ̀ rí tí kọ́kọ́ bá padà ṣẹlẹ̀ sẹ́ni ẹni jọ́ kejì tànà bá mú, you will all responsible for it. Gbà bẹ́ẹ̀, o jẹ́ ro làákà yẹ dáadáa.
Ọkọ mi, what do you want me to do now?
Èmi ò mọ, mi ò mọ, mi ò mọ obìnrin ní ẹ o. Ìwà tẹ́yẹ obìnrin bá wù tó fi ń rí ìrùjọ náà kọ ní kó lọ hù, ní kó lọ hù o, ṣùgbọ́n má balẹ̀ jẹ́ fún mi.
I have nobody except you. Please forgive me. Máa ṣàtúnṣe.
Ṣé o, ṣé o, just leave me.
Ọkọ mi,
No, ṣe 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 ṣe, you can go and sleep. Mo ti bọ́ ọ̀rọ̀ wí. Go and sleep. Carry on.
I'm not cool. I'll sleep here with you. I'm sorry. I'm so sorry for everything.
You are a bad girl. Oh.
I'm a bad girl.
Pẹ̀lú àdúgbò gbogbo expensive gift tí bọ́bọ́ yẹn rà fún ẹ.
Ṣó jẹ́ designer ni? Ó fọ́ ni.
Oh, da. You are a bad girl. You are a bad girl.
You're funny. I'm not bad.
Ah, ó gbà. Wà fún mi láwọn trip ẹ.
Ah, kò sí problem. Àbá wa ni.
Wo everything wà okay. Wo daddy gan sí around. Má worry, wo enough gist for you today.
I can't wait. Ẹ kúrò ní wa. Báwo ni? Fine ma.
Ṣé wàá okay?
Bẹ́ẹ̀ ma.
Yeah, mo sure pé o ti ń múra àti fẹ́ máa lọ.
Ah, rárá ma, mo ṣì wà níbí báyìí ma.
Ah, look at the time. Kó tó mú ọ̀kadà láti bí báyìí dé junction. From that place, wàá mú bus kan, wàá tún mú another bus. O ò mọ time tó máa jẹ́ ńgbà tó bá máa délé. Ah ah, o ò dẹ̀ gbé mọ́tò wá. In fact gan, tó bá gbé mọ́tò wá gan, ọmọ abíire kan ò kí ń rìn di òru. Èmi ò like ìrìn alẹ́ rárá rárá. Ilé ni ilé ẹ̀, o lè wá anytime, o lè padà wá lọ́la or anytime. But this time you have to start going, okay?
Yes, ma.
So wá máa lọ báyìí ní kíákíá, look at the time. Okay?
Yes, ma.
All right, darling, I'll see you some other time.
All right, ma. Ṣé orí nǹkan tí mo sọ fún ẹ? Wọn ò tiẹ̀ fẹ́ kó máa gbàlejò kankan mọ́. Tó bá jẹ́ pé mi ni, nǹkan tí màá ṣe fún wọn.
Jọ, kí ló lè ṣe o?
O fẹ́ mọ nǹkan tí mo fẹ́ ṣe? It's okay.
Má bọ̀, má bọ̀, má bọ̀. Ah, wo, a máa pa ni. Alá máa pa yàn.
Pátá ni.
Stepmother wa, of course.
A máa pa stepmother.
Ṣé mo nǹkan tó ti kú tí tó ká pa ni?
Ah, èmi ò lè pààyàn o. Ah, kí ló ṣe fọ́tà fẹ́ pa? Èmi ò lè pa o. Ah, èmi ò lè pààyàn o. Ah, Ọlọ́run ò ní jẹ́.
Ṣé o mọ̀ pé tara wa méjèèjì ni mò ń ṣe ni? O mọ̀ pé obìnrin ni wá. Tó bá lọ gba gbogbo property daddy, kí ló máa kú fún àti?
Ó dẹ̀ rí sọ ọ́, àmọ́ wá tá a bá ń jàbí ká kúkọ, èmi ò lè pa o.
Lóòótọ́ à ń jàbí ká kúkọ, pẹ̀lú situation tó wà nílẹ̀, ikú ni. Because àṣà lè lajú wálẹ̀ kíta lùbọ̀ kó wọ̀.
A máa wá pa kí n báwo la ṣe máa wá, báwo la ṣe máa ṣe?
Ìwọ má worry, máa ṣe gbogbo ẹ̀. O mọ̀ pé wọ́n ní àyò ẹ̀ wọ́n ló like jù. A máa po tí àdé máa ṣe nǹkan sínú ẹ̀.
Ah, máa wá lọ gbé fún.
Kí ló tún kù?
Ọ̀rọ̀ yìí wá ti di kí wọ́n máa lé ikú
Àṣẹ. Àǹtí.
My darling.
sáyà bàbá wọn.
Ṣé wàá pa? Mo wà okay, darling.
Nǹkan míì tí wá ń ṣẹlẹ̀ o tó
Gbà tí mo rí tẹ́ jókòó sí, mo wá ní kí n po títù kí wọ́n á gbé fún yín.
Wow.
ga.
Èmi nìkan tán. Tíì tútù. Thank you, my darling. I really appreciate.
Yeah! Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ah! Oh, mo rántí kankan ni.
Ah, so ó ń ro nǹkan ló wá raise alarm tó tó yẹn.
Ó dùn mí, nǹkan yẹn ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Ah!
Ò bá má ṣe bẹ́ẹ̀ náà. Tó bá ń ro nǹkan tó bá ń dùn ẹ́ nínú, wàá sọ fún wa. Wàá ṣe é pẹ̀lú wa, kò ń ṣe kó máa wá dàrò kó máa wá gbé ẹlẹ́mìí gbóná bẹ́ẹ̀ yẹn.
Kò ṣe ṣe, ó dùn mí náà, nǹkan yẹn ti pẹ́.
Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Máa take it easy o.
Yeah! Ẹ bá mi gbé tí.
Tí wo?
Ẹ ní ẹ bá mi gbé.
Tí wo?
Mo ní ẹ bá gbé tí. Ah! Ẹ kì í gbọ́rọ̀, mo ní ẹ bá gbé tí dàrẹ́. Ah!
Ṣé bí wo ló wá gbé tíì fún mi?
Ṣé bẹ́ẹ̀ mi mo gbé tí ẹ bá ń gbé tí ẹ o? Ẹ bá gbé tí, ẹ bá ń gbé tí dàrẹ́, ẹ bá ń gbé tí.
Kí ló ṣẹlẹ̀?
Mo ní ẹ bá gbé tí. Ah! Ẹ dẹ̀ bí mi kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah! Ẹ bá gbé tí. Ah! Dandan ni.
Ẹ gbà mí. Hey, hey. Ó wọlé, ó gbé tíì fún mi. Kí n mu tíì. Ẹ dúró náà. Ó pariwo first time. Ó pariwo second time. There must be something.
Àánú.
Yes, Daddy.
Tèmi.
Daddy.
Kí ló wà nù tíì?
Kò sí nǹkan kan o.
Honestly?
Kò sí.
Honestly. Good. Bóyá Tèmi, mu díẹ̀ nù tíì yẹn.
Daddy, you know I don't like tea.
Mm. You don't like tea? Or you don't like this tea, this particular one? Àánú.
Yes, Daddy.
Mu díẹ̀ nínú tíì yẹn.
Ẹ mọ̀ pé mi like sugar. Mi like sugar.
Who is talking to you about sugar? Ta ló ń bẹ sọ̀rọ̀ sugar? Mo ní kó mu kékeré nínú ẹ nínú tíì, òun bá mi sọ̀rọ̀ sugar.
Ẹ Daddy, ó ṣẹ̀ṣẹ̀ kájí kan o. Ẹ má má jẹ́ mu tíì.
Ah, kí n má jẹ́ ká dín kan. Ó mi pè tí nǹkan bá mu tí àádín kan.
Ó possible.
Good. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹni ibi tó ń pọnmọ́ relé wẹ̀ nìyí. Ẹ kì í ṣe ẹ̀dá tó dáa rárá. Aláìmoore ẹ̀dá pátápátá ni. Èèyàn tó náìsí yín bẹ́ẹ̀ yẹn lè fẹ́ ṣe jàǹbá fún ẹlẹ́dẹ̀ẹ́ ló máa dà fún yín. Come, sweetheart, bó ló ń lọ?
Mo mọ̀ pé mo nílé. I know. Yeah, mo fẹ́ máa lọ lé mi. Èmi ò ní dúró dìgbà táwọn ọmọ èyí tó máa pa mí fáwọn ọmọ tèmi. Torí tó bá jẹ́ pé bọ́n ṣe fẹ́ pa mí pẹ̀lú tíì, wọ́n succeed ni, kí làbá máa sọ́nsìn? I have to go.
Sweetheart, this is your house. This is your house. Ó náà ni mò ń bá wọn sọ yìí. Eh, look, tó bá lọ, baby mi, if you leave me, bí ẹni tó kàn fẹ́ fìyà jẹ mí, tó dẹ̀ fẹ́ fìyà jẹ ẹlẹ́dàá mi ni. Bí ìgbà tí èèyàn lóúnjẹ nílé, tó tún ní iyọ̀ tó wá ń jẹ àtẹ́, tó ń jẹ asán, bẹ́ẹ̀ ló ṣe rí. Please don't go.
But you know I still love you.
I love you too.
Ọmọ atótilétọ̀ ni mí. Ó mọ̀ pé mo nílé. Tó bá fẹ́ rí mi, of course a lè ríra lọ́fíìsì.
Tán bá fúnni nímọ̀ràn o, ká gbé o
Or tó bá fẹ́ rí ìyàwó ẹ̀, come to my house. I have to go.
Ìwọ láńgẹ́lì mi o.
dáadáa, ká gbé o dáadáa, ká ronú lẹ́ẹ̀mejì o,
Daddy, please call her back.
kó má padà wá múni jẹ̀bi ní.
Ah, ẹ̀rẹ́dẹ̀ gorí ìrókò, ojú ọdẹ yín dẹ̀ dá. Oh, you girls will suffer.
Ẹ̀rà mọ̀ràn tán gbà wọ́n o, ló mú wọn hùwà kíwà o.
Daddy, I'm sorry, oh. I'm sorry.
Daddy, Títí ni o. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, mo rò pé bóyá ó kàn fẹ́ fi halẹ̀ mọ́ step mom mi wá ni, pé tó bá fi halẹ̀ mọ́ bóyá ara wọn máa balẹ̀. Until tí incident yẹn wá ṣẹlẹ̀ tí step mom tó ń kú, mo máa ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Nínú àwọn nǹkan tó sọ fún mi, ó fi dá mi lójú pé Títí ló ṣe olópa wọn. Daddy, mi mọ̀ kankan pẹ́, mi mọ̀ kankan pẹ́.
God, my God, my God, my God. So Títí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Officer, Títí nìyí. Inú ilé ìlú ń gbé. Òun ló poison ìyàwó mi tó fi kú. Ọmọ tó ràn ìtẹ́wọ́ tó dúró ẹ̀ àti ilé àwọn ọmọ mi nìyẹn. So ẹ ṣe mi iṣẹ́.
Daddy, Daddy, ẹ dáríjì mi. Ìyanu. Wọlé sí something now. Daddy.
Madam, you need to cooperate with us.
Wálé.
You're under arrest for murder. And you have to follow us to the station for proper questioning. Constable, arrest her.
Daddy, ẹ dáríjì mi.
Yes, hold on.
Kọ́lọ́hún má jẹ́ sọnù kí tó sọnù o.
Daddy, Daddy, you know I love you. Daddy, please help me.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Get up. Get up.
Kẹrù mi gbẹ̀yìn
Both of you, move.
Daddy.
o.
Move.
Ẹ ṣe mi iṣẹ́.
Ẹni bá ṣàyè lẹ́sọ̀ o, láyé gbẹ̀sọ̀ fún.
Move. Move it.
Ẹni ò bá ṣàyè lẹ́sọ̀ o, ayé kì í gbẹ̀sọ̀ o.
Hello?
Ọmọdé ẹ ṣọ́ra.
Ya, èmi náà ni, èmi ni mo pè, èmi ni mo pè. Mo pè ẹ má bínú, ìyá mo kàn fẹ́ yín ọ̀ràn kan létí ẹ ni. Mo fẹ́ kí ó lọ sí ọ̀dọ̀ Títí níbi tó gbé wà báyìí. Mo fẹ́ kó ṣàlàyé fún un. Mo fẹ́ kó ṣàlàyé fún un, jẹ́ kó mọ̀ wípé ọmọ oṣù 9 ni òun wà nígbà tó gbé wá fẹ́ mi. Ó dẹ̀ sọ fún gbogbo àwọn èèyàn pé èmi ni bàbá ẹ̀, mo accept pẹ̀lú ẹ̀ pé èèyàn máa ń daṣọ àṣírí bò yàn ni. Ṣèbí ìwọ mọ̀ pé mi kò mọ bí, èmi náà dẹ̀ mọ̀ pé mi kò mọ bí, isn't it? Good. Ìwà orí burúkú tó wà ní ara ẹ láti ìgbà tó ti hùwàkiwà tọmọ náà wà pẹ̀lú mi, Tí mi ò dẹ̀ tí mi ò hùwà, gbogbo nǹkan tí mo ń ṣe fún, mo ń ṣe bí ọmọ ni. Ìwọ orí burúkú tí wọ́n hu gbà náà, ọmọ yẹn ti bẹ̀rẹ̀ o. Ó ti poison ìyàwó tó wà nílé mi, tí ọmọbìnrin yẹn dẹ̀ ti kú báyìí. Ṣó ti yẹn ń sìn? Now lọ bá mi sọ fún kó fi bàbá ẹ̀ hàn, kó jẹ́ kí bàbá ẹ̀ kó mọ̀ pé kí bàbá ẹ̀ mọ̀ pé station báyìí ló wà, kẹ́ lọ gbọ́ ọmọ yín bẹ́ẹ̀. Má pe aago tèmi mọ́ o, èmi ti kó àwọn ọmọ tèmi sọ́dọ̀, ìwọ náà mú ọmọ lọ́fẹ̀ẹ́ tó ní. Tí àwọn ọmọ ẹ bá ní nǹkan tó fẹ́ ṣe fún ẹ lọ́jọ́ iwájú, wọ́n á máa pè ẹ́ o. Má jẹ́ kí n rí ẹlẹ́nu ọ̀nà mi o. Tó bá pe aago mi, èpè tí máa ṣẹ́ fún ẹ, tí gbogbo oníṣègùn tó wà láyé tí wọ́n bá ń wẹ̀ wọn ò lè wẹ̀ ẹ́ mọ́. Ìwọ jàtìjàtì ẹ̀dá yìí. Good day.
Nǹkan tó dé ta fi ṣe gbogbo nǹkan tá a ṣe nìyẹn.
Sit down. Ṣorí Motúnráyọ̀ tó ń wò yẹn, tẹ́yìn sọ di ọ̀tá yín, tẹ́ fẹ́ fún lóògùn jẹ, ẹni tó yẹ kẹ́ máa bọ ni, òrìṣà tó yẹ kẹ́ máa bọ ni. Nígbà tí ìyá yín wà lọ́dọ̀ mi, tí nǹkan ń dùn, tá a rí jẹ, tá a rí mu, tá a rí ná, tá a rí lò, tá a rí jẹ, tá a rí mu, tówó wà, a ní property, iléeṣẹ́ ń lọ déédéé, gbogbo nǹkan ń dùn yùn gbà. Ìyá yín ò complain, kò sí problem, gbogbo ẹ̀kọ́ òun akàn ń jẹ gbogbo ayé ni. Bẹ̀tí ńgbà tí ìgbà rere dé tí mi ò gbọ́dọ̀ sọ nǹkan míì, business collapse, owó ò wọlé mọ́, àwọn companies run down, gbogbo nǹkan ò ṣáà ṣe déédéé. Owó tá a dẹ̀ ń ná tá a fi ń ṣòwò ńgbà yẹn, loan láti báǹkì ni. Ìkan nínú àwọn ilé la fi ṣe collateral. Èyí tó dáa jù nínú àwọn ilé wa ní báǹkì náwó sí pé òun làwọn fẹ́ as collateral. Torí pé a ní ìdòwò ńgbà yẹn, òun náà la fi dúró. Nǹkan ò dẹ̀ wá lọ síwájú mọ́, kò sówó mọ́, kò sí gbogbo ẹ̀ mọ́. Báǹkì ní àwọn fẹ́ gba owó àwọn padà tàbí káwọn gba ilé. Lásìkò tí mò ń sọ yìí, ìyá yín lòun ò lè cope mọ́, òun ò lè cope pẹ̀lú poverty. Ó ti gbà pé gbogbo bá ṣe ń fi ẹran jiyán tá à ń fi kíní jẹ ọkà ńgbà yẹn. Ó lọ, ó fi èmi nìkan sílẹ̀ sínú ìṣòro yẹn. Oh my God. Ó fi èmi nìkan sínú ìyà yẹn. Mo wá ń ba yí. Mo wá ń dá gbogbo ẹ̀fà lọ́tùn lósì. Báwo ni mo ṣe máa ṣe tó ṣe máa dá tí mi ò ní táyé ò ní fi mí ṣẹlẹ́yà? Mo dẹ̀ ní property mẹ́ta. Gbogbo àwọn properties mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀, tí n bá tán bá gba èyí tó dáa jù, àwọn tí bí méjèèjì tó kù tó nǹkan. Mo wá rò pé ah, èyí tí báǹkì máa fi gba èyí tó dáa jù nínú àwọn ilé mẹ́tẹ̀ẹ̀ta yìí, kí ló dé tí mi ò ta méjì yìí kí n pa owó ẹ̀ pọ̀, kí n sanwó báǹkì kan fi èyí tó dáa jù nínú property mi sílẹ̀ fún mi? Àwọn estate agent bá bọ́ síta, wọ́n wá buyer kiri. Nígbà tí wọ́n máa mú ẹni tó máa ra àwọn properties dé, ó di Motúnráyọ̀. Motúnráyọ̀ lọ́lọ́run gbé wá pé kó sọ pé òun fẹ́ ra ilé lọ́wọ́ mi. Kábíyèsí Ọlọ́run, Motúnráyọ̀ wá lọ jẹ́ èèyàn tí mo ti fẹ́ rí nígbà tá a wà ní kékeré. Lẹ́yìn tí a fira wálẹ̀, ó lọ, ó ti lọ marry, ó ti bímọ síbì kan. Ó ní mo wá pàdé tó lóun fẹ́ rà. Mo ní ìwọ ló fẹ́ rà, ó lóun ló fẹ́ rà. Nígbà tí Motúnráyọ̀ gbọ́ reasons tí mo ṣe fẹ́ ta àwọn properties mi, ó change mind ẹ̀. Bóyá àánú Ọlọ́run ló ṣe ni o, bóyá ìfẹ́ àkọ́kọ́ tá a ti jọ ń lò lóró ni o, Ó ṣáà decide pé kàkà kó òun ra ilé yẹn lọ́wọ́ mi kí n fi san gbèsè, kó òun kúkú yá mi ní owó. Motúnráyọ̀ ló lówó tá a san fún báǹkì tí yóò jẹ́ kí báǹkì gba collateral ilé tí mo fi dúró mọ́ ní ilé mẹ́tẹ̀ẹ̀ta ṣe wà lórí ìdúró lénìí. Ṣòro pé Motúnráyọ̀ ní Messiah, ó ní òrìṣà tó yẹ kẹ́ máa bọ̀. Ẹ wá sọ pé ẹ rí will, ẹ orúkọ ọmọ ẹ ló wà nínú will. Tó bá jẹ́ ìwọ náà ní orúkọ ta ló máa kọ sí will? Messiah tọ́lọ́run rán wá ní tí ò jẹ́ kí n di ẹdun arinlẹ̀ lórúkọ ọmọ ẹ máa wà lórí kinní náà. Owó tí tó yẹ ká rí táwọn yẹ ká ta ilé yẹn, òun ló kó sílẹ̀, kò dẹ̀ ti torí ẹ̀ pé òun fẹ́ gbà padà. So who is the owner of the property? Òrìṣà tó yẹ kẹ́ máa bọ̀ ni.
Ẹ má bínú sá.
No, you don't beg me. Ó ní kẹ́ lọ bẹ̀. Ó ní kẹ́ lọ bẹ̀. Motúnráyọ̀ ní kẹ́ lọ bẹ̀ kó wá rí torí òrìṣà tó yẹ kẹ́ máa bọ̀ ni.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà, kò yé wa ni mà.
Ẹ wo, kò yé wa ni, àmú ti padà wá yé wa. Tèmi ló yọ lójú kòkòrò tó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ẹ wo, ẹ kúkú mọ̀ pé mi ọmọ jẹ́jẹ́ lèmi, mi ò láìpẹ́ wàhálà. Tèmi ló máa ń ṣe nǹkan tó ló máa ń fà mí sí rìn, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mà, èmi náà mọ̀ pé àjẹgbodò ní Títílayọ̀ tó ń wẹ́ ní kúnra mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ wò látẹ̀ni lọ báyìí, kò sí nǹkan tó pé kà ṣe báyìí tá à ní ṣe. Ibi tẹ́ bá fi yọ̀ wá sí báyìí, ibẹ̀ ló máa ṣú mi sí. Àní ṣe anything tó máa go against him mọ́ láéláéláéláé. Ẹ jọ̀ọ́ mà, ẹ please come back to the house and let's start living all over as one big family, please ma.
Ẹ̀yin àgbà náà lẹ́pa lóore. Ẹ ní orogún ìyẹn ni ìyá ẹni ni. Kò yé wa tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti padà wá yé wa. Ẹ wo tẹ́ ṣe ń lọ yàwá náà tẹ̀lé yín jàre, a máa lọ pa yín kún gbẹrù yín. Daddy ti miss yín, àwa náà ti miss yín.
Ẹ mọ̀ tó bá pẹ́ náà fẹ́ poison wa ni, ẹ lè sí poison wa because ẹ̀yin lẹ́ ń súnjẹ fún wọn, àdé ń jẹ àwọn adé wọn plan láti pa yín. Mommy, just forgive us and let's go home, please.
Are you girls for real?
Yes.
Really?
Yes.
Oh my God. Èní ni inú mi dùn jù láyé. Inú mi dùn gan ni pé mo tún lè gain trust ẹ̀yin méjèèjì padà. I'm so happy about that. Ẹ̀yin náà ti wá rí báyìí wípé ẹgbẹ́kẹ́gbẹ́ ó máa ń ba ìwà rere jẹ́ ni. Ọ̀rẹ́ yín tó dá gbogbo wàhálà yìí sílẹ̀, òun náà dà lénìí.
Ó wà lẹ́wọ̀n tó ń fa aṣọ péńpé rúkọ̀bà.
But I'm so happy. Inú mi dùn nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. I love you girls.
I love you too. I love you.
Ọ̀dọ́ ìwòye o, ẹ rọra o.
Miss you so much.
Miss you too.
Let's
Let's go. I'll sit in the front.
Okay. Ọmọdé ló yẹ kó jókòó síwájú. Kágbà jókòó sẹ́yìn.
Agbára jókòó àbí kedere, ìwà ọ̀dọ́ wò yóò lè jò. Tọ́hún ṣùgbọ́n ọ, lẹ́yìn ṣùgbọ́n ọ, wọn kì í jẹ́ kán gbáyé pẹ́. Àgbà tó sọ̀rọ̀ tó ń làgùn ọ̀, akọ ẹkún ló ń sun jàǹrẹ́. Bákan bá sọ pé ọ̀nà rẹ̀ ọ́, kọ́mọdé gbà bẹ̀ láì wẹ̀yìn o. Tó bá gbà tí fojú iná rí, abáwọn láyé ní ẹ̀yin ọmọdé wòyí o. Ẹ̀rọ ẹni má dàgbà láyé. Àgbà bí àgbà gbé gbà o. Ohun tọmọdé gàrún sí ti òbí o. Àgbà jókòó wà mí kedere. Ìwà ọ̀dọ́ wò yóò lè jò. Tọ́hún ṣùgbọ́n ọ, lẹ́yìn ṣùgbọ́n ọ, wọn kì í jẹ́ kán gbáyé pẹ́. Ṣe bẹ́ẹ̀ rí wa wọn bó ṣe ń ṣayédógún, ṣe bó yẹ kán farabalẹ̀ ni. Ẹ wá wọ ọmọ náà tí wọ́n náà lọ. Ìwọ ọmọ ní mọ̀mọ́ ṣòkìgbẹ́ o. Kọ́mọdé ní ìrẹ̀lẹ̀ kó bọ̀wọ̀ fàgbà ọ̀ èèyàn fi ń gbá ẹ pẹ́. Ṣé bẹ́ẹ̀ rí wa wọn tó ń ṣayédógún. Ẹni má dàgbà láyé. Ẹ dákun àgbà bí àgbà gbé gbà ó.